Jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí gómìnà kí n padà sórí àwọn ọba. Mo dá ẹ̀bi yìí, mo gbélé orí Ayédáadé tiwa. Lóòótọ́, we need to shut Nigeria down. Ṣé o gbọ́n tí mo sọ ìṣá? A ní láti gbé Nàìjíríà, ká gbé lulẹ̀, ká wó lulẹ̀, kó wó pátápátá, everybody mọ̀ pé nǹkan tí mo fẹ́ dà lélẹ̀. Èyí gómìnà, ẹ rí i pé orí ti ń ta yín. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, mi ò yọ kankan kúrò, láti orí Ayédáradé, gbogbo gómìnà pátápátá, orí ti ń ta yín. Ọba Sokoto ó sọ wípé ó fi ẹnu ẹ̀ sọ tí news tí ẹ̀ dẹ̀ ń rí pé ilẹ̀ Yorùbá ò kò làwọn lóògùn. Tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Sultan Sokoto sọ pé ilẹ̀ Yorùbá ò làwọn lóògùn láti tètè conquer ẹ̀. Ẹ̀ dẹ̀ lánú lẹ̀, ẹ̀ lè sọ̀rọ̀, ẹni PA, ẹni gbogbo àwọn èèyàn, ẹni media. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá kan àbí ọba ilẹ̀ Yorùbá kan ló lanu rẹ̀ kó tó sọ pé ilẹ̀ gbogbo ilẹ̀ Haúsá kò làwọn lóògùn láti lè conquer wọn, between a week, DSS àti wọlé ẹnìyẹn, because ní Aláàfin just said àwọn fẹ́ ṣe orò kan fún wọn ní some days. Òun ni àwọn wèrè yẹn, wèrè ni èmi máa ń pè wọ́n, mo ní wèrè asínwín, àwọn ẹranko, torí àwọn èèyàn tó kú wọn ní bàbá ẹ wá máa lọ kí ìfẹ́ visiting ẹ̀yin dìde rìn, ẹ gba gómìnà láàyè, wọ́n wá kí yín fún òkú ọmọ. Gómìnà ò kí ẹ pọ́mọ rẹ̀ gba first class. Gómìnà ò fọwọ́ ẹ pé ilé ẹ pé ó achieve something tá à ń ṣe rí nínú ìran ẹ pé ọmọ ẹ ṣe ọmọ ẹ. You lost your children because the governor now come and we sorry and we do this. They will now give you bad envelope, envelope tó yẹ ká fi ṣe security fún àwọn ọmọ ẹ gbà yẹn. They will now be give you a token by 500,000, 1 million out of it. You now be say thank you. Ayédáadé tiwa, ó sọ ọmọ nù, ó sọ ẹbí nù, ó sọ ara nù. You now be expecting governor to come and greet you, to come and say hi to you. Ah, ayé rẹ ló fi ń tàfàlà sàmù. Share program with everybody. Ìwà gómìnà, mo béèrè lọ́wọ́ ẹ, wo security tán fún Ondo State. Where are you using it for? Ìyá wọn ní baálẹ̀ Ìgbò, wọn ní baálẹ̀ Yorùbá, wọn ní baálẹ̀ Kálẹ̀, wọn ṣáà ní baálẹ̀ Yorùbá, wọn ṣáà Olóhùn township ní baálẹ̀ ẹ, àwọn Ọ̀yọ́ àwọn náà ní baálẹ̀, difference baálẹ̀. Ẹ ti fi owó báyé ara yẹn jẹ́. Ibi tí wàhálà àti ìdààmú ti dé nìyẹn. Tí Yorùbá máa kúrò nínú wàhálà àti ìdààmú lè ní ọ̀dọ̀ àwọn ọba àtàwọn baálẹ̀ láti máa bẹ̀rẹ̀, àtàwọn tán pé olóyè olóyè, táwọn ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn. That is why we need to deal with them.
Ìkànnì Àràbà Tẹlifíṣàn mọ̀ rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn, ọ̀dẹ wa ò ní kan láṣẹ Èdùmàrè. Pẹ̀lú gbogbo tí kàn tiẹ̀ ń lọ yìí, ẹ ti mọ̀ pé lórí ìkànnì Àràbà, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń treat lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ la máa máa fún yín ní àwọn update yẹn, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀. Now, ẹ̀yin èèyàn, a tún ti gbé tuntun dé lórí ọ̀rọ̀ yìí tá à ń treat lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ bí ọ̀rọ̀ dé dúró. Gẹ́gẹ́ bá a ti mọ̀ ń sọ lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Ẹ mọ̀ wá gbàgbé pé lórí ìkànnì yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, gbogbo ẹ̀ pátápátá là ń gbé yẹ̀wò lórí ìkànnì wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rè lẹ́yìn olórí ọ̀fẹ́ láti wá sórí ìkànnì wa, mo mọ̀ kí yín ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, subscribe button ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, kíní kan ti ń bẹ lágbẹ̀ẹ́ bí agogo notification bell, bẹ́ẹ̀ bá ti gbọ́ lé, ó máa gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́ lé. Ìyẹn túmọ̀ sí pé ìgbàkigbà tá a bá ń ṣe live show, tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa, ẹ̀yin lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ gbádùn gbogbo tó bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì wa àti káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ má wàá dènà pẹ̀lú gbogbo ẹ̀ jẹ́ pé ẹ máa ń padà sórí ìkànnì wa lóòrèkóòrè láti wá tún wá wo à ṣé Àràbà tó ti fi fídíò míì sórí ìkànnì wa. Mo kì í yín. Ẹ tí ò bá sẹ́yìn kò sáràbà. Lágbára Ọlọ́run, àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, a tún ti gbé dé. Ẹ tún wo tuntun tí mo tún gbé wá lónìí o. Ẹ̀yin èèyàn, ó rèé o, ó rèé o.
Èyí tẹ́ ń dáṣọ lápá, tẹ́ ń jó ayédáa tí yín o. Gbogbo polling booth, gbogbo àwọn local government chairman, local government committee, ẹ̀yin APC, gbogbo yín tẹ́ wà lóńdó, orí yín ti dàrú. Ọlọ́run ní kí n sọ fún yín pé wèrè ní gbogbo yín. Màá bẹ̀rẹ̀ láti Ọ̀dọ̀ màá bẹ̀rẹ̀ láti orí gómìnà yìí, màá wá parí ẹ̀ sórí àwọn ọba. Apá kínní ni mo pè é, torí pé a máa wọ́, a máa fà á délẹ̀ báyìí. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé bóyá ẹ ṣe tán, pé bóyá mo sọ̀rọ̀ sí yín lẹ fẹ́ máa ṣe, mo ti sọ fún yín. Ibi tí Ọlọ́run bá fẹ́ gbà, kò sẹ́ni tó lè di dúró. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí gómìnà kí n padà sórí àwọn ọba. Mo dá ẹ̀bi yìí, mo gbélé orí Ayédáadé tiwa, torí gbogbo yín á máa pariwo pé federal government, federal government. Lóòótọ́, we need to shut Nigeria down. Ṣé o gbọ́ tí mo sọ ìṣá? A ní láti gbé Nàìjíríà, ká gbé lulẹ̀, ká wó lulẹ̀, kó wó pátápátá, everybody mọ̀ pé nǹkan tí mo fẹ́ dà lélẹ̀. Ẹ̀yin gómìnà, ẹ rí i pé orí ti ń ta yín. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, mi ò yọ kankan kúrò, láti orí Ayédáradé, gbogbo gómìnà pátápátá, orí ti ń ta yín. Ọba Sokoto ó sọ wípé ó fi ẹnu ẹ̀ sọ tí news tí ẹ̀ dẹ̀ ń rì pé ilẹ̀ Yorùbá ò kò làwọn lóògùn. Mo ti máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Sultan Sokoto sọ pé ilẹ̀ Yorùbá ò làwọn lóògùn láti tètè conquer ẹ̀. Ẹ dẹ̀ lanu lẹ̀, ẹ̀ lè sọ̀rọ̀, ẹni PA, ẹni gbogbo àwọn èèyàn, ẹni media. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá kan àbí ọba ilẹ̀ Yorùbá kan ló lanu rẹ̀ kó tó sọ pé ilẹ̀ gbogbo ilẹ̀ Haúsá kò làwọn lóògùn láti convert sí ẹ̀sìn kan, àbí pé àwọn ready àti pé àwọn lè conquer wọn between a week, DSS àti wọlé ẹnìyẹn, because ní Aláàfin just said àwọn fẹ́ ṣe orò kan.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo, lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.
Fún wọn ní some days. Òun ni àwọn wèrè yẹn, wèrè ni èmi máa ń pè wọ́n. Mo ní wèrè asínwín, àwọn ẹranko, because they are living outside. Bíbélì sì sọ wípé ìta ni ajá ń gbé. Understand? Mo ń gbà yín níyànjú ni, ẹ̀yin gómìnà. From since today, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, they are not reply to that word. Gbogbo lọ́ọ̀yà yín, they are not reply to it. Wọn ò dáwèrè lọ́wọ́ kọ́. Ó sọ yẹn pé ká lọ arrest ní Aláàfin because ó mú òfin lẹ̀ pé kí àwọn ṣẹ̀ta ìṣòro. Nobody say anything. Ẹlẹ́ẹ̀kejì, ó tún gbé jáde báyìí, ó ní ilẹ̀ Yorùbá ò fún wọn ní short time láti conquer wọn, sọ wọ́n di ẹlẹ́sìn kan. Ìyẹn ni pé àwọn ti ń plan ogun against ilẹ̀ Yorùbá already, wọ́n ti conquer. Ó nítorí pé tí Yorùbá bá sọ̀rọ̀ kan lẹ́ni, ó lè dọ̀la kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. You did because you didn't stay with your God. Ẹ̀rí pé orí yín ti ń dàrú, ẹ̀yin gómìnà. Ìyẹn ni pé oníjẹkújẹ ní gbogbo yín. Nígbà téèyàn kan lè sọ pé òun pa Abíọ́lá, òun da ìbò Abíọ́lá, òun pa Délé Gíwá, tí gbogbo yín tún contribute owó fún ẹ, mọ̀ pé ẹ̀mí ẹ̀yin ọmọ Yorùbá ó wà nínú ogun. Ẹgbẹ́ ẹ̀mí yẹn ṣe ní. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún mú jáde ńbẹ̀ ni pé ó ní tí Ìgbò nìkan ló ń fún àwọn ní short time, táwọn bá pín ilẹ̀ yóò, táwọn bá pín Ìgbò kúrò lára Nàìjíríà lẹ́nu, èyí tó kù àwọn ti mọ̀. Ìyẹn ni pé we are nothing to them. Àwọn táwọn ń pè wọ́n lẹ́ranko, àwọn agaga lẹ́ranko. Àwa là ń pè wọ́n lẹ́ranko, ṣùgbọ́n àwa agaga lẹ́ranko. In which way? Ẹ̀yin gómìnà lẹ́fà, ẹ̀yin lẹ́ranko, because it's people that gather together fought you there. Believe sometimes when you vote people, ẹ lè vote election, ẹ lè ṣe election, kó má jẹ́ pé èèbó yóò wọlé, but people that you demand by yourself.
Àti Sakiru, bàbá mi, ẹ káàárọ̀ sà. That is why you can demand by yourself like that. Ṣùgbọ́n let me go back to Ayédáadé tiwa. Why Ondo? Why Ondo? When did they first started? They started from Owo ní ayé Akérédolú. They kill a lot of people, both ọmọ kékeré àtàgbà. Till today, nothing we doing. Wọ́n tún wá lọ sí Gbọ́jà, wọ́n lọ sí gbogbo surroundings of Ondo town. Ṣe rí i pé ó ní mo ṣe sọ pé ó ní apá kejì? Wàá rí pé nínú orí kìíní mo kọ one sílẹ̀. The apá kejì, the person that want to face is part two. Ẹni part two ó ní Gani Adams tó pera rẹ̀ ní security, tó pera rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Be watching out for that. I'm coming back for him. Tí Sunday ọmọ Adéyẹmọ bá sọ̀rọ̀ kan, bóyá ẹ gbà bí ẹni gbàgbá ọtí, gbogbo ẹ̀yin gómìnà, orí yín ò ní pé mọ́, because the man watching, Ọlọ́run dẹ̀ ń lò ó láti máa sọ nǹkan tó fẹ́ rí. Ìjọ wo ló sì sọ̀rọ̀ náà? Àbẹ́fẹ́ sọ pé òun ló ń set up láti lọ́ọ́ máa ṣiṣẹ́ àwọn iṣẹ́ yẹn? No, no, capital no. Torí pé ìwà láàyè Ọlọ́run ó wà lórí ilẹ̀. Ẹnìkan ò lè máa pa ìlú mi lẹ́kún káwọn àwọn ènìyàn tá a ń rò pé àwọn náà múlé dání, kí Fúlàní dẹ̀ máa wá kó dẹ̀ máa sọ wọ́n di alápàtà. How it is possible? Ayédáadé tiwa, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, owó security tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń fún ẹ̀yin gómìnà, ẹ jọ̀ọ́, ibo lẹ̀ ń ná sí? Ó ti gba t'Akérédolú tó kù nígbà tó wà lórí oyè, níbo ló ná sí? Èyí tó o tuntun gbà nígbà tó o tún débẹ̀, ibo ló ná sí? Why be sharing blood? Kí ló dé tẹ̀ ń fẹ̀jẹ̀ èèyàn, tẹ̀ ń share blood? Ẹ dákun, when you ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. Nígbà tí mo sọ̀rọ̀ nígbà yẹn, mo ní gbogbo reserve wa, mo ṣírò ẹ̀ fún mi, mo ní tá a bá gba Ọ̀rẹ́ wọlé, tẹ́ ẹ bá kọjá Ọ̀rẹ́ díẹ̀, wọ́n pè bẹ̀ ní Nairobi, tẹ́ ẹ bá gba bẹ̀ wọlé, you can burst out from that place, that reserve, to Ìdànrè. From Ìdànrè, wọ́n lè gba gbogbo inú igbó yẹn jáde. And all these Fulani people are not the good. Ẹ dákun, ẹ wá wò, tẹ́ ẹ bá ń bọ̀ látàkúrẹ́, ṣebí there is a security on that road? Àwọn sójà wà lójú ọ̀nà. Iṣẹ́ wo ni àwọn sójà yẹn ń ṣe lójú ọ̀nà? Wẹ́ẹ̀sì Àmọ̀tẹ́kùn, àwọn olè wọ́n kà máa kóra wọn sínú mọ́tò, wọ́n á máa fọn fákún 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 fákún, wọ́n máa máa káàkiri. Ìṣẹ̀lẹ̀ kan ò tí ì ṣẹlẹ̀ lóńdó rí ká sọ pé Àmọ̀tẹ́kùn tried. Á ti ṣẹlẹ̀ tán ká tó débẹ̀. Àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ́? Ẹ dákun, ẹ jẹ́ ká wò ó fúnra wa. Ṣé ẹkún wèrè tẹ́yìn gómìnà máa ń sun nígbà tẹ́ ẹ bá rí pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀? Ẹ wo ètò wà lọ́sùn, ó ń sunkún nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn ìlú sí ìlú, táwọn ọ̀pọ̀ èèyàn ṣe gbé. Ẹ̀yin gómìnà wọ̀nyí lẹ̀ ń lo bloodshed, ẹ̀yin lẹ̀ ń lo ẹ̀jẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Tẹ́ sọ pé ṣèbí wàhálà náà wà lamẹ́ríkà, wàhálà wà ní Canada, àwọn náà fèsì. How many days, how many times that you hear from them that innocent just die like that without a war? Bandits now coming and shooting people, killing people. Mi ò fẹ́ gbé jáde ni. You see how they are sharing blood. Wọ́n ṣe fi àáké àti àdá gé gbogbo ènìyàn. Gómìnà dẹ̀ wá mẹ́ abẹ́ ẹ̀ ní gómìnà. Ọjọ́ tí ẹ ti gbọ́ pé Akérédolú yẹ ẹ̀, ọjọ́ yẹn náà lẹ ti bẹ̀rẹ̀ gómìnà. Ẹ jọ, what exactly what we call you governor? What do you governor? Àbí what is meaning of governor? Àwọn wo ló ń governor lé lórí? Ṣé báwọn tó ń governor lé lórí náà ti kú yìí? Wọ́n ní ọ̀rọ̀ ṣe ni má ṣe ni lánàá, ṣe ni lẹ́ni má ṣe ni lọ́la. Ṣe bí ó wà láyé nígbà tí wọ́n wá pààyàn ní ìlú Ọ̀wọ̀?
Protecting Ondo people. Àwọn ọlọ́pàá tẹ́ ẹ kó sí express ọ̀nà ọ̀rẹ́, they are collecting money, máa gbá àwọn èèyàn létí, máa fìbọn threatening life of people, but they are not doing a good job. What is the purpose of the security? Commissioner of Ondo State, what is the purpose of when somebody die, you will now be telling us, àwọn commissioner of police, wọn máa sọ, wọ́n ṣe máa sọ fún wa. I'm sorry to see this. Wọ́n máa sọ fún wa pé they will investigate, wọn ò ní lọ lọ́fẹ̀ẹ́. When nígbà tí after election, after campaign, tó bá jẹ́ àbúrò yín ló kú níbẹ̀, kí lẹ fẹ́ ṣe? Elédè mi, èmi àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó èdè kan náà, àìdẹ̀ gé wọn bí ẹran. Do you think I'm happy? Ọlọ́run máa gbẹ̀san yẹn lára yín because you know what you do. Tábà form security in the little village, kánìkẹ́ wa máa san a token money for them. You know that we have a police, we have a soldier, we have a civil defense, we have a, that is why you now always say àìmọye àwọn proposal tó wà níwájú yín fún security, but you are not approve it, torí ẹbí yẹn náà ṣì ń bọ̀ nínú apá kejì lọ́dọ̀ bàbá Ọbásanjọ́. When they want to, nígbà yẹn tán gbé gbogbo àwọn kan fún pé kó approve ẹgbà yẹn, you refuse to approve it. The security, what do you call it, security, àwọn aláàbò. Even when Israel is alive, when they are Israel, the Bible said it. Àwọn èèyàn ṣe kí ni? Àdùnní Ìbàdàn, owó ẹ̀ ò ní wọ́ mi lórúkọ Jésù. Please, mo bẹ̀ oníṣẹ́ láàárọ̀ Àdùnní, bá mi lọ bí page ẹ, orí page wa yẹn, lọ bá mi gbé picture Ayédáradé tiwa pẹ̀lú ẹ̀ síbẹ̀. Please ma, I want to put Ayédáradé picture there. Hallelujah. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun lè ń ṣe nínú ìrìn àjò, ṣùgbọ́n bí ènìyàn bá ń ṣe nǹkan, first thing láti kọ́kọ́ ṣe ni pé you need to protecting people. Ṣé bí nǹkan tẹ́ ẹ sọ fún wa nìyẹn, to protecting property and lives. Àdé ṣé wọn ò pẹ̀lú àwọn, kò pẹ̀lú àwọn ọ̀rọ̀ security of the, kò pẹ̀lú constitution of Nigeria, to protecting property and life. Eléyìí ò kan Tinubu lókè wọn báyìí, because when Tinubu come out, we now telling you, I go and ask your governors. Ṣé ẹ fẹ́ sọ fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá pé ẹ ò gba security post ní, àbí kí ẹ máa ń pè owó security tán fún yín? How much the security money they are paying you? What do you use it for? What for? Kí lẹ lò fún owó security tán fún yín? Yàtọ̀ sí pé wọ́n fún yín ní allowance àbí wọ́n fún yín ní owó tán fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n tún fún gbogbo state ní owó security. They are giving you security money to use to protect your people. Nígbà yẹn, àwọn vigilante abúlé táwọn máa ṣọ́ abúlé, how much when you are giving them 15,000, 15,000, there will be the support. Street security, àwọn yẹn gba 1,000 nílé kọ̀ọ̀kan. They are trying. Okay, àwọn tó wá wà ní ìgbèríko, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè láwọn ọmọ gómìnà. Ṣé let me tell you the reality. I want to open everything. Let's go to the part two. Àwọn gómìnà wọ̀nyí, jẹ́ kí n kà wọ́n. They are not doing anything. You are just saying that you are doing anything. They are nothing. I want you to know that to this morning. They are doing nothing. Wọ́n kàn jẹ owó wa ni. Eh? They are not ready to do anything. When you are talking about, wọ́n á sọ pé àwọn ò generate anything. They are sharing money every day. Okay, security yẹn, kí lẹ fi ṣe? Ṣé òun náà ní ká ẹ máa fi ṣe security yẹn? Òní gift money, àbí ṣé gift money ni? Ṣebí owó security federal government ṣe ń fún wọn, wọ́n ní ká ẹ máa fi protect wa. Are you the one that pay Àmọ̀tẹ́kùn? Okay, tá bá tẹ̀ wá sàmà owó Àmọ̀tẹ́kùn ẹ fáwọn sójà lóúnjẹ, àbí federal government are giving them money. Àwọn míì lè lo, ó lè locate àwọn míì láti fi ṣe security sir. Civil defence kún Ondo. Tábà níbi ní civil defence pọ̀ jù, Ondo ni. Ní ìlú Ọ̀kan, look at how Lagos State protecting people. I will tell you today, Lagos State ò máa lo Àmọ̀tẹ́kùn. Lagos State, wọn ò lo Àmọ̀tẹ́kùn wọn. They have different security. Are we not the same country? Ìjọ wo ló gbọ́ pé àwọn Fúlàní wá ṣá èèyàn mọ́ Èkó? Ìjọ wo ló gbọ́? Ọjọ́ tí mo sọ information pé àwọn Fúlàní ti dé sí Long Bridge, láti from Mowe to Long Bridge, má jẹ́ kí n parọ́ fún ẹ, kò pé 20, kò pé 12 hours, security full all the bridge. Bí àwọn ọlọ́pàá Èkó, ẹ ti mọ̀ wọ́n, wọ́n kún bẹ́ẹ̀. Ọlọ́pàá wà bẹ́ẹ̀, sójà wà bẹ́ẹ̀, civil defence wà bẹ́ẹ̀. They tight every down. Nígbà tó máa di ọjọ́ kẹta sà, gbogbo àwọn igbó tó wà ní gbogbo bága, ní gbogbo left and right Long Bridge yẹn, àwọn prisoner àtàwọn kankan wọ́n mú wálẹ̀. They go and pass all those prisoners, they take it there, they brush everything down. But sir, in Ondo, ó mọ̀ pé we have many reserve over there. Jọ̀ọ́, mo fẹ́ béèrè question kejì sir. Ayédáadé tiwa, àwọn aṣọ́gbó tó wà nínú Ondo Township, àwọn aṣọ́gbó tó wà mẹ́, àwọn aṣọ́gbó guard, àwọn mi guard tó wà nínú reserve, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ká máa ṣọ́ igi nìkan ni? Ṣebí they have gun. You employing a guard. Lagos State dey area tó bá ní guard nsìn, ọ̀nà Badagry náà máa wà, àbí? Ok, ká sọ pé Ondo ní ẹni guard náà, ṣé federal government ló ń sanwó guard? Ẹ jọ, ntẹ́yìn ọ̀bá mọ̀ èèyàn béèrè ni. But I believe one day, there's a one day when I'm going to Ọ̀rẹ́, I stop along the road. Mo fẹ́ ṣègbọ̀nsẹ̀, mo wá wọnú igbó yẹn lọ. Mi ì tí wọ inú igbó yẹn tó 10 seconds, mi ì tí inú igbó pa. Èmi ni mo wà nínú mọ́tò, mo park báyìí, ọmọọṣẹ́ mi dúró, wọn náà fẹ́ tẹ̀lé wọn pa. Mo fẹ́ lọ yàgbẹ́ ni, mo fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀, n bá wọlé, bá má dáadáa ni. Mi ì tí wọnú bẹ̀. Bí mo ti ń wọnú bẹ̀, mo ṣe ní kí bẹ̀rẹ̀ báyìí, mo kà gbọ́ whistle ní nǹkan, mo sáré dìde. Ah, mo wá wọ ẹni, mo sáà fún wo round, kò tó 15 minutes, mo wá mo dúró àtà láti bí pé kéèyàn fẹ́ jà. Later, mo kàrẹ́ ni ẹ̀ tó àwọn mẹ́ta, wọ́n gbé ìbọn dání, wọ́n jáde wá. Wọ́n ní ẹ̀ kí ni mo fẹ́ ṣe? Mo ní mo fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ ni, pé mọ́tò mi ló wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. I think they are Fulani on that time, but they are not Fulanis. Wọ́n wá ní, "Who are you?" Even aṣọ táwọ̀ kì í ṣe aṣọ ìdánimọ̀. Wọ́n kà wọ aṣọ kan báyìí, wọ́n kà wọ suit bíi coat kan lé lórí. Wọ́n wá ní ẹ àwọn ní guard, pé they are guard. Guard. Mo ní, "Guard, guard of what?" Wọ́n ní ẹ forest guard. Wọ́n ní we are forest guard. Ó rẹ̀ ẹ́ mi. We are forest guard. Okay, forest guard. Mo wá rẹ́rìn lọ́jọ́ yẹn. Mo ní, "No, can I ask you a question?" Wọ́n á ní, "Yes, sir." Mo ní, "You are a gardener. What do you garden in this forest now?" Wọ́n ní àwọn rọ́bà, igi rọ́bà, teak and all those things. Mo ní, "What about Fulanis?" Well, we say that we alert we alert a full security like a soldier and all those things. That is why, and they are passing. Sometimes they are not doing anything. Wọ́n lè máa kó pẹ̀lú ìbọn, wọ́n kó màlúù wọn, but a máa ń rí wọn. Sáà ok, nígbà tí guard tó wà nínú igbó bá rí ènìyàn tó kó bọ́ sẹ́yìn tó dẹ̀ kó màlúù lọ, kí ló dé tí ò lè pe àwọn èèyàn tó yẹ kó pè? Ẹ dákun, ṣe bẹ́ẹ̀ lẹ́ ní guard? Guard is not guarding anything. They are just at the mouth of the forest over there. They are sit down there. Go there in the midnight, they are selling it. Wọ́n ta igi yín, àwọn guard ń ta igi. How many recording? But when Ondo State want to say it, wọ́n á ní wọn ò ní nǹkan kan, wọn they don't have any investment. They are to use to generating money, abi? That is why Ayédáadé said they didn't have any investment. That is all those governor in Ondo State said they didn't have any investment. But I can told you that you have investment. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Mama Elizabeth, ẹ káàárọ̀, Suzanne, ẹ káàárọ̀. I can tell you, máa bá mi ṣí ọ̀rọ̀ yẹn lọ, máa bá mi ṣí ẹ̀ dáadáa anywhere you hear this program this morning. I can tell you we have Something that people, all these people are eating, òun ló wá ń fa ikú tó ń pa àwọn ènìyàn nígboro. Kí ló sọ? That is why people are saying always doing something. Wàá máa rò pé ohun dáradára ló ń ṣe nínú ìrìn àjò ẹ, ṣùgbọ́n máa rò pé Ọlọ́run kò mọ nǹkan kan. Gbogbo nǹkan tẹ́nìyàn bá ń ṣe, kó máa ṣe nínú ọkàn ẹ̀. Gbogbo ìrìn àjò téèyàn bá rìn, máa rìn nínú ọkàn rẹ̀. Gbogbo ìwà tó o bá wù, máa wù dáadáa. Ọlọ́run ẹlẹ́san wà fún anybody. Ọlọ́run ẹlẹ́san ṣe kí ni? Ó wà fún anybody. Àwọn gómìnà wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí, gbogbo ohun tó bá wù kán máa ṣe, kán máa ṣe lọ. Olórin sọ pé ẹ̀san á dé o, gbogbo àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Wo dáadáa, owó security tí federal government ń fún yín, what are you using it for? In Ondo, in Ọ̀ṣun, in Èkìtì, ẹ ṣe kankan. Ẹ wá ẹ ká máa tù wọ́n yàn wọ́n yàn lójú, ẹlẹ́ẹ̀ṣẹ̀ kankan. Okay, what exactly what you are using that security for? Okay, Lagos State are generating money by themselves, abi? Okay, thank God. Owó security tán fún Lagos State, are you not using it? Lóòótọ́, báwọn security ṣe pọ̀ bẹ́ẹ̀ náà ń tax àwọn èèyàn láàrin ìlú náà gbowó security o. Me, I'm not saying that Sanwó-Olú is not hitting money o. I'm not a friend of Sanwó-Olú already, but I'm not saying that kò kówó jẹ, ṣùgbọ́n ẹ̀yin ibẹ̀ ọ̀dọ̀ yín ni Fúlàní ti ń pààyàn jù, pàápàá jùlọ Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó. Ibẹ̀ náà lé ambush sí, and you refuse to say anything. And you know that the one that created, okay, kí làwọn gómìnà tán wọ́n sọ wípé àwọn ò ní interest lórí Àmọ̀tẹ́kùn? When Lagos State said that they have interest on Àmọ̀tẹ́kùn, what is the essence of Àmọ̀tẹ́kùn that you build now? In Ọ̀yọ́, you build Àmọ̀tẹ́kùn. Are you not the one of that time? Ọ̀yọ́, and thank God is still there. Kí lorúkọ tán pé ètò wà bẹ́ẹ̀, Mákindé. And Ogun State, in Osun State, the guy has left. And Ekiti and Ondo, everybody, they are now collabo together. You are said that you ti ẹ ti ṣe Àmọ̀tẹ́kùn. Ìgbà tẹ́ ẹ ṣe Àmọ̀tẹ́kùn, ohun gbogbo yẹn ń dunnú, inú ń dùn èèyàn. Ẹlẹ́ẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ ṣe báyìí nígbà yẹn náà. Okay, what is, ṣé Òkè Ògùn wọn ò, àwọn Fúlàní ò ṣọṣẹ́ ní Òkè Ògùn and all those area? They are, ṣé kò sáwọn Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀? Àmọ̀tẹ́kùn are now doing fine boy, started threatening people on the streets, threatening people on the road. I was coming from Ondo one day. When I get to Okudekinde Ibushi, all those people are just lying, blowing ferrum. See there, they now, some people now carry, they are now running on the road. Bagada, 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 bagada. Hey, Àmọ̀tẹ́kùn is coming, Àmọ̀tẹ́kùn is coming. Someone now just using a stick to hit my car, my glass, that side mirror. Wow! Kí ló ṣẹlẹ̀? And I'm like, are you okay? Yeah, our master is coming. Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, you are Àmọ̀tẹ́kùn. That's why ṣé iṣẹ́ tá a gba Àmọ̀tẹ́kùn sí pé kó máa fọ́ gíláàsì mọ́tò? Ṣebí inú igbó lẹ sọ pé ẹ wà fún wa. Where is Àmọ̀tẹ́kùn now? Where is the master of Àmọ̀tẹ́kùn now? For all this the incident that happen, èmi rò pé Àmọ̀tẹ́kùn, a village to village ló yẹ kẹ́ ẹ máa wà náà. Àbí people that join Àmọ̀tẹ́kùn, àbí ṣebí àwọn gómìnà yín sọ pé àwọn ń sanwó fún yín, security àwọn ń gbà làwọn fi ń sanwó fún yín. Tó bá wá jẹ́ pé wọn ò sanwó fún yín, why you can't tell the people in the town, kẹ́ ẹ sọ fún àwọn ọba pé okay o, everybody should be contribute every month o, ká máa san ₦500 per house o, láti máa fi ṣe fún security, kákókó máa káwọn là ń sanwó Àmọ̀tẹ́kùn. If Àmọ̀tẹ́kùn is not working fine in our street, we don't send him away. Even in my place in Lagos State, when I'm living in Lagos State here now, in the streets, yàtọ̀ sí pé bóyá àwọn ọlọ́pàá roaming about in the night, we still have a security.
Àṣì náà Yorùbá security, they are working there. Which house is paying ₦1,000 per month? Even they are taking to one five now, and nobody can come out. Think about ṣẹlẹ̀ in the street or people want to come and bust our car, they will now go and hold the security. What is your purpose of it? Okay, why you can hold a governor? Ẹ̀yin ọmọ náà, ẹ̀yin ọmọ Ondo, are you the one that fought kí ló pé Ayédáadé tiwa? Kò yẹ kí nígbà tó fẹ́ wá jẹ gómìnà, ó lóun fẹ́ wá secure life and ó lóun fẹ́ secure life ní and your property. Ṣé ẹ̀mí ò ju property lọ báyìí? Bó lóòótọ́ ni Yorùbá máa sọ pé ah, nítẹ̀lọ́rùn wọn ni ẹ̀kọ́ sẹ́ni tó lè ṣe. That is why I always say that is your song. Orin yín nìyẹn tẹ́ ẹ máa ń sọ pé always you are said it. Orin yín tẹ́ ẹ máa ń kọ nìyẹn. Orin yín tẹ́ ẹ máa ń kọ òun náà nìyẹn. Orin tẹ́ ẹ ń kọ òun nìyẹn. Kẹ́ ẹ máa kọrin pé ẹ kìnìkan kìnìkan. Orin yín tẹ́ ń kọ nìyẹn. Hallelujah. Orin yín tẹ́ ń kọ, orin tẹ́ ń kọ lọ́wọ́lọ́wọ́, orin yẹn nìyẹn. Orin tẹ́ ń kọ lọ́wọ́lọ́wọ́, orin yẹn náà nìyẹn pé ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ Yorùbá lọ́rùn, ẹ ṣe Yorùbá lóore. Ẹ come on, stop it. Ẹ ṣèkà fún yàn. You are attacking people. Ó dàbí obìnrin tó fẹ́ sílé tó yàn lé ní one pretend. Ìjọ tó o bá ti mọ̀, ó ti dẹni àtẹ́. Ọjọ́ tí ọkọ rẹ̀ bá ti mọ̀ ló mọ̀ pé ó ti ya wèrè. Á kà máa wò ó pé lọ́jọ́ kan á tó tẹ́. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mọ́mì, máa wo àwọn èèyàn ìkà tó o bá gbọ́kàn ẹ̀ kún bẹ́ẹ̀, á kà máa dùn ẹ́ ni. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún gbogbo ènìyàn láàárọ̀ yìí, all Yorùbá governor, they are not doing nothing, they are just packing money. Ṣé ẹ gbàdúrà kọ́? Ṣé how do you protect your family? Look at one person. Let me tell you the reality o. A person, èèyàn kan, èèyàn kan bíi tèmi tẹ́ ẹ pè ní gómìnà, how many security mélòó ló ń follow ẹ̀? Mummy, máa tẹ́lọ̀ fún yìí tó ti ń ṣe ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ bèrè oyè security tó ń ṣọ́ Ayédáadé tiwa, even ìgbà tó sì jẹ́ vice governor, ká máa sọ pé governor sìn, how many security tó mélòó ló tẹ̀lé ẹ̀? Ká wá sọ pé ìwọ ní Fúlàní yẹn, àwọn Fúlàní yẹn ká tiẹ̀ ká ẹ lẹ́sẹ̀ dànù, ká kó bọ́ǹbù ẹsẹ̀. How do you want to feel? Tó o fẹ́ yàgbẹ́, do you know how many people will gather you? Ṣùgbọ́n àwọn life tó kù sílẹ̀ yẹn, ẹranko ni wọ́n, ká máa pa wọ́n jẹ, ká máa pa wọ́n, àbí? That is why you are doing. I'm challenging Ayédátiwa to come out, come and tell us a security money or yóò yọ for media ẹ kó bọ́ síta, kó attack mi, kó sọ pé this stupid pastor or prophet, ká wá gbéná wojú ara wa. Ó tọ́ ni náà, kájọ fèsì ẹ̀. I'm not fearing. Pápátá ẹ̀ ṣáàjì mi sí court, kò ju bẹ́ẹ̀ náà lọ. Mo dẹ̀ máa béèrè question yẹn. I will ask security money. Ṣé Tinubu ò san security money ni? Kí lẹ̀ ń lò fún sà? Owó security tẹ́ ẹ kọ sínú budget. Okay, you have a commissioner of defending and kìnnì kan, àbí security and defender, àbí kí lẹ̀ máa ń pè? Ọlọ́run ó ṣàánú wa mẹ́ ẹ. Commissioner kò bọ́ síta, commissioner of security and kìnnì kan kẹta ń pè wọ́n, ẹni kò bọ́ síta kó wá ṣàlàyé báwo ló ṣe ṣẹlẹ̀. Ṣé orí àwọn kọ́mí, àwọn irú àwọn èèyàn wọ̀nyí olóyè ká máa sọ lókùúta. Don't never blame sórí when you are not doing your job. You need to get on ground, let people sack you. Ẹ pé ọ̀gá Àmọ̀tẹ́kùn jáde. Tá a bá lè pe commissioner of police táwọn bá ga jù, tá a lè pe army chief of staff. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ fún ẹ. I went to Ìlọrin in that express. Can I tell you? Mo wá gba Òṣogbo wọlé. Mo gba ìgbà tí mo kúrò lọ́fà, diaspora ní ìlú fẹ́rántì ìlú yẹn, wọ́n ṣe ń ṣe títì ọ̀nà yẹn lọ́wọ́ báyìí tó lọ sí Òmù Àrán, tó lọ Kwara, tó lọ tó títì tó lọ láti Ìlọrin tó lọ Òmù Àrán, wọ́n ṣe lọ́wọ́ báyìí. Mo jáde ní kíní kan òròkè àbí kí náà ti ń pè mí. Mo jáde nílùú yẹn, mo wá fèsì Ìlọrin. Ẹ bìlí pé kí n tó dé Ìlọrin, mo Pàdé sójà, kì í ṣe sójà pé káwọn wọ́n lé ambush o. They sit down in the back of car, wọ́n gbé ìbọn dání, wọ́n jókòó. When you see them gan, àti attack gan máa ṣòro fún. Báwọn kan ṣe ń lọ, àwọn kan ń lọ báyìí, àwọn kan ń padà báyìí. Báwọn ṣe bọ̀, mo pàdé bíi mẹ́ta báyìí, àwọn mẹ́ta ń lọ báyìí, tán kọjá lára wa. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ jókòó tó gbébọn, kì í ṣe pé wọ́n ṣọ́ èèyàn kan lọ. That is why táwọn yẹn bá ti dán, àwọn mìíràn tó tàn. And I be asking, ìgbà tí mo dúró, mo wá park, mo ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ láwọn tó ń ṣojú ọ̀nà. Mo ní question kan tí mo béèrè ọ̀hún. Wọ́n wá sọ fún mi pé, mo ní àwọn sójà tó ń kọjá lọ yìí, wọ́n ní they are protecting people, wọ́n protect àwọn ará ilé wọn. Tí Fúlàní bá lè máa protect ara wọn. When I get to Jẹ̀bà, ó kù díẹ̀ kí n dé Niger. Mo ti kọjá Jẹ̀bà díẹ̀, ó kù díẹ̀ mo ti wọ Jẹ̀bà. That is why they are doing. Àwọn sójà yẹn, wọ́n gbé mọ́tò fún wọn, àwọn wọ́n ti gbé bulletproof lára wọ́n dẹ̀ wọ́n set bàbá yìí, wọ́n jókòó, mọ́tò yẹn ń lọ báyìí, ó ń padà báyìí. Ṣé ẹjọ́, ṣé ilẹ̀ Yorùbá ò sí ní, kò sí lára ọmọ, kò sí láti, kò sí nínú àwọn nǹkan bẹ́yẹn náà ni? Ẹjọ́, ṣé Yorùbá ò sí bẹ́ẹ̀? But our own ilẹ̀ Yorùbá soldiers, they will now packing cement, what do you call it, sand inside the sack. They now blocking road, checking points. They now be passing. Ibẹ̀ náà máa wà collecting 10 naira, ₦100 from people when the car is passing. Mọ́tò bá ti ń kọjá lọ, wọ́n máa gbowó lọ́wọ́ yìí. Ok, kí ló mà pé ó ṣẹlẹ̀ lọ́ọ̀kan ibi tí mo ti gbà kọjá yẹn? Kí lè mà pé ó ṣẹlẹ̀? There's a day in Ọ̀rẹ́ Road, mi ò mọ orúkọ tó ń pe point yẹn, àti kọjá òkè gbó díẹ̀. Àwọn tó ń gba Ọ̀rẹ́ Road lọ sí Àkúrẹ́, ẹ máa mọ nǹkan tí mo tó bá ti dọ́rẹ̀ tó yà sọ́nà Oǹdó. There's a one little village, ibẹ̀ làwọn sójà yẹn. Ó dà pé torí ọ̀nà tó ń ṣe ń sìn ló jẹ́ ká pápọ̀ wọn lójú ọ̀nà. They are there. Bá ṣe wá ń lọ síwájú sí, bá ṣe ń lọ síwájú sí, ó kù díẹ̀ ká wọ Oǹdó, níbi tán kọ́ bí Àgbẹ̀lọba àbí all those things, àwọn tí change orúkọ yẹn sìn. I believe pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, wọ́n fẹ́ máa rob mẹ́. Mo kà dédé rí àwọn mọ́tò yẹn kàn turn, wọ́n kàn turn. What is happening? What is happening? Lọ́jọ́ yẹn, wọ́n ní àwọn armed robber, armed robber, armed robber. Ilẹ̀ ò tí ì ṣú o, around 6:30 ni mo sọ nírọ̀lẹ́. We now face, bí mo ṣe gbé mọ́tò ní àwọn ọmọọṣẹ́ mi náà yá, wọ́n yọjú jáde. We now face àwọn mọ́tò bíi méjì kan náà tún tẹ̀lé wa. Immediately they saw us that we are coming with full light and everything, and all the guys running the bush. Mo wá sọ fún àwọn èèyàn tán gbà tí mo dúró, I have the video with me. Nígbà táwọn èèyàn wá dúró, wọn mo wá sọ fún wọn pé ṣebí we have soldier there, why took them to block all this road or láti máa parade? They will now stay in one place checking motor. Sometime when it is night, they àwọn mọ́tò tó kó ẹrù tán lọ bí oúnjẹ wọn, they will now be taking money. I they are not collecting salary. Governor yìí ò rí gbogbo nǹkan wọ̀nyí. Iná apariwo pariwo pariwo, wọ́n tó máa fún wọn níná díẹ̀díẹ̀ lóńdó ni. Now kò sí iná. Iná ìwọ̀n náà tuntun mú lọ tí gbogbo ẹ̀ wà blackout yìí. Ok, kí ni kí la tiẹ̀ fẹ́ fi, kí la fẹ́ fi sọ pé ìlú yìí wà òkè? Kí la fẹ́ fi sọ bẹ́ẹ̀? Jọ̀ọ́, mo béèrè ní, kí la fẹ́ fi sọ pé ìlú yìí wà òkè? Tá bá ní ká shut ìlú yìí down, everybody will be angry every day. Ìbéèrè mi, wọ́n padà bọ̀ o fún Ayédáadé tiwa ká tó wá mọ gbogbo ẹ̀, torí àwọn èèyàn tó kú wọn ní bàbá ẹ wá máa lọ kí ìfẹ́ visiting. Ẹ̀yin dìde rìn, ẹ gba gómìnà láàyè, wọ́n wá kí yín fún òkú ọmọ. Gómìnà ò kí ẹ pọ́mọ rẹ̀ gba first class. Gómìnà ò pọ̀wó ẹ pé ilé ẹ pé ó achieve something tá à ń ṣe rí nínú ìran ẹ pé ọmọ ẹ ṣe ọmọ ẹ. You lost your children because the governor now come pé we will sorry, I will do this. They will now give you bad envelope, envelope tó yẹ ká fi ṣe security fún àwọn ọmọ ẹ gbà yẹn. They will now be give you a token by 500,000, 1 million out of it. You now be say thank you. Ayédáadé tiwa, ó sọ ọmọ nù, ó sọ ẹbí nù, ó sọ ara nù. You now be expecting governor to come and greet you, to come and say hi to you. Ah, ayé rẹ ló fi ń tàfàlà sàmù. Ọjọ́ ọ̀la wa la fi ń tàfàlà. Ẹni ọmọ ìlú ẹ, gbọ́ mi, ọmọ ìlú ẹ tó yẹ kó jẹ governor ìlú ẹ, gbọ́ mi dáadáa, ọmọ ìlú ẹ tó yẹ kó jẹ governor, Ọmọ ìlú yín tó yẹ kó jẹ governor, ọmọ ìlú yín tó yẹ kó jẹ governor, tó jẹ́ pé òun ló máa gbé ìlú yẹn ga, òun lẹ́yìn fi tàfàlà yẹn o. Tẹ wá expect pé kí governor wá kí yín, kóun náà dẹ̀ fẹ́ wá kí yín, ó fẹ́ wá kí yín, kò ṣe pé onímọ̀ wá kí yín nígbà tó jẹ́ pé wọ́n mọ iṣẹ́ ìkà tán ṣe. Daddy, mummy, wo jẹ́ kí ìgbélẹ̀ wọ́n ti rójú mi already tẹ́lẹ̀ kí kà parí program mi ni. If the light is on, if it's not on, wàhálà tí wọ́n nìyẹn. But jẹ́ kí n sọ fún ẹ láàárọ̀ yìí dáadáa, má jẹ́ kí ọ̀tá ó pa ẹ́ kó o tó ṣe kíni, kó o tó dìde fún ìrìn àjò ayé ẹ. Má ṣègbé, má jẹ́ téèyàn bá ti wọ́n tó bá ti di pé má pa mí, má pa mí, tó bá ti di pé ọmọ má pa rẹ̀, kò sí nǹkan tó everybody máa ṣe. Ó gbọ́ mi dáadáa, share program yìí for everybody. Ìwà gómìnà, mo béèrè lọ́wọ́ ẹ, wo security tán fún Ondo State. Where are you using it for? Ìyá generally, let me tell you, the generally ọba, gbogbo generally ọba ní ilẹ̀ Yorùbá, ẹ pẹ̀lẹ́ o. Èyí lọ, èyí ń gba owó, owó tẹ̀yìn ń gbà l'Àbújá yẹn, ẹ mọ̀ pé owó ẹ̀mí àwọn ọmọ yín lẹ̀ ń gbà. À ń bá yín sọ láàárọ̀, à ń bá yín sọ lálẹ́ pé ọba tí ìlú tó jẹ tí ìlú fi tò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú bàjẹ́, èló ni gọ́fìmẹ̀ntì ń san fún yín ní salary tẹ́ fi ń bẹ̀rù wọn? Ẹ sà, ẹ má bínú sà o, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sórí adé o. Ṣé owó oṣù yín tó tó owó, ó tó owó vice governor? Kò tó owó PA ẹ̀, personal assistance ẹ̀? Owó oṣù yín kò tó owó tí àwọn gómìnà wọ̀nyí tá fi ń ṣe fàájì. Ṣé ẹ̀ mà para yín náà ti ń rówó yẹn padà ni? Òwò òkè torí pé wọ́n build ààfin fún ẹ, wọ́n gbówó wá fún ẹ lẹ́yìn kẹ́ ẹ lè dìbò fún wọn. There is, wọ́n rí 100, wọ́n ti rí times 100 lórí yín sà. Ọmọ inú ẹ níyì, ọmọ inú ẹ, ìtẹ́ wá báyìí, orí ìtẹ́ mi lélẹ̀, ìtẹ́ rẹ for life ní. Ọmọye gómìnà tó ti jẹ nígbà tó ti wà mí. Ẹ wọ, ẹ bá ń béèrè lọ́wọ́ Déjì of Àkúrẹ́, ẹ béèrè lọ́wọ́ Òṣèmàwé of Oǹdó, gómìnà mélòó ló ti jẹ lójú yín gbà tẹ́ ti lórí oyè sí? Ó kéré kò kéré sí àti ka méjì àti Akérédolú ti kọ́ lọ, Ayédáadé ti wá, Mímíkò ńkọ́? Ṣé kò ti kọjá mẹ́? Ọdún 8 tí ẹ ti pé Mímíkò yẹn, ṣé ó tún wá di ẹni tá ń fọn fèrè lẹ́yìn wa? Tó bá tiẹ̀ ń fọn fèrè, kò lè dàbí mọ́. Akérédolú ti ṣe tiẹ̀, ó ti lọ, ẹ ṣe wá mẹ́. Ayédáadé dé tí yín náà tún jẹ tiẹ̀, á tún lọ. Ẹni tẹ́ ń pè ní sàṣàṣà lẹ́ni àdẹni kó tó máa pè yín ní sàlọ́là yìí tó yẹ kí àwọn ọba kan ló làákàyè nìyẹn sà. Ẹ má jẹ́ fọwọ́ sórí fọba adé orí kábíyèsí o. Ẹ wo àwọn ọba wọ̀nyí, ọba tí ikú ló ń pọba lórí oyè, ìtẹ́ ni. Ara ọba láti yọ ìjọba, ara ọba láti yọ ìjọba. Ẹ̀yin lẹ ń tà wá, ẹ̀yin lẹ kọ̀ tẹ́ ẹ̀ bára ìlú sọ̀rọ̀. Àfìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìlú dé, tẹ́ fẹ́ ṣe Oǹdó Ẹ̀kímògún dé, tẹ́ fẹ́ ṣe Àkúrẹ́ dé, tẹ́ fẹ́ ṣe ilẹ̀ Olújì dé, tẹ́ fẹ́ ṣe Òṣogbo dé, tẹ́ fẹ́ ṣe nǹkan kan dé, ìgbà yẹn lẹ máa ń rí wọn. Which day are you inviting this governor to come to addressing people? Ẹ kọ lẹ́tà sí gómìnà, á lòun ò ráyè wá. Ṣé Tinubu gbọ́dọ̀ pé wọ́n jọ máa lọ́dún 8 ni o? Dáná sọ pé wọn orí wọn ò lè burú kán mọ́ nìkan mọ́ wá. Àti ìwọ tó jẹ́ pé for life of the king ni ẹ, for life king, ìtọ́jú rẹ̀ rí, ìwọ lọ aráàlú máa sọ lókùúta sa. Kí ni ìgbésẹ̀ tẹ̀yìn gbé lórí security sa? Ìjọ ìwọ pé gbogbo DPO tẹ́ wà nínú gbogbo táwọn yìí, ìjẹ́ èyí tí ẹ̀ mọ̀ DPO gan? Ṣé ẹ ní nọ́mbà DPO dání? Ìjẹ́ ìjọ wo lẹ pé gbogbo baálẹ̀? Àwọn ọba mi ò mọ àwọn baálẹ̀ tó wà nílùú wọn. It's a pity. Can you ẹ sà, tẹ́ ẹ bá ń gbọ́ mi dáadáa sà, tẹ́ ẹ bá mi ṣí àwọn program yìí fún àwọn ọba, ṣé network ò ṣé kò frustrate àwọn ọba? Wọn ò mọye baálẹ̀ tán ní each local government, wọn ò mọye baálẹ̀. I believe that lóòótọ́ ní ìlú kan, àwọn ìlú kan wà Tó jẹ́ pé wọ́n tún ní ọba mìíràn, àwọn high chief ló fi àwọn yẹn jẹ ọlọ́jà. Wọ́n jẹ ọlọ́jà, ọlọ́jà tó àyàn baálẹ̀ lọ́ndà ẹ̀ lẹ́ni nínú Ondo Township, nínú ìgbèríko Ondo. A rí ọba Òṣèmàwé of Ondo, a rí lọ́jà tí ò dámọ̀, àríkọ́, àrí baálẹ̀ tí ò déwájú Òṣèmàwé rí. Nígbà tí ìgbà kan wọn yóò bá ṣeé ṣe, nígbà tí nǹkan wọn yóò bá tó, báwo lẹ ṣe fẹ́ bá mi daddy ẹ̀gbọ́n mi? Báwo ló ṣe fẹ́ ṣèjọba? Báwo ni ọba ṣe fẹ́ mọ ìlú ẹ̀? Oh my God! Ẹ pé conference àwọn ọba baálẹ̀ rí, tẹ wá sọ pé ọba baálẹ̀ Fágbó, baálẹ̀ Ọ̀kọ̀pá o, baálẹ̀ bí o, baálẹ̀ tọ̀hún o, ẹ̀yà tẹ́ ẹ̀ bá ti wá lẹ̀kẹ́yìn kẹ́ wá bọ̀. That is why they are doing it in those days. Ọba ma gbogbo baálẹ̀ kan tó sọ pé ìlú kan ṣe báyìí, wọ́n ní baálẹ̀ báyìí ló wà mẹ́ lọ́pẹ́ wá. Àwọn baálẹ̀ wọ́n wá ń gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ nófin lẹ́nu mọ́. Ọba kan ò lè pàṣẹ nínú ìlú ẹ̀. Ọba Oǹdó kò lè pàṣẹ fún ọba Òdìgbò. Ọba Òdìgbò náà a máa yájú sí ọba Àjùẹ́, Àtàjùẹ́ a máa yájú sí ọba Òdìgbò, Òdìgbò náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ẹ wá ti sọ àwọn ọba wọ̀nyí, kò sí, kò tiẹ̀ sí paramount king. Ìgbà tí irú ọba kékeré kan bá ti ń yájú sí Ọọ̀ni of Ifẹ̀. That is why we forced to set it. Ẹ gbọ́ mi dáadáa, mo fẹ́ kẹ́ kọ́gbọ́n láàárọ̀ yìí o. Ọlọ́run bá mi sọ̀rọ̀ gan o. Ọlọ́run bá mi sọ̀rọ̀ gan o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ó ní kò sí tẹ́ ẹ fẹ́ ṣe ẹ lọ. Ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, Psalm 11:3 ló sọ bẹ́ẹ̀. Ó ní kí lolódodo yóò ṣe? We started from the roots. Tá a bá fẹ́ conquer àwọn wèrè Fúlàní yìí, àwọn ọba ló wà ní ìkáwọ́ ẹ̀. Báwọn gómìnà bá lágbára ju bẹ́ẹ̀ lọ, bí àwọn ọba bá dìde, táwọn ọba bá dìde, tẹ́ ẹ̀jẹ̀jẹ̀kújẹ ẹ ṣẹ́gun. Nígbà tí baálé bá pàṣẹ pé kí àwọn Fúlàní má wọ ìlú, tí ọba ìlú sọ pé ṣe bóun lọ́ba ìlú, ẹ wọlé, kí ló tún kù? Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, ẹ̀yin ọ̀tọ̀kùnú ìlú, ẹ̀yin tẹ́ ẹ mà pé ẹni ẹ lówó, ẹ nífọ̀n, ẹ̀mí àwọn ọmọ yín dẹ̀ ṣe pàtàkì. Ẹ jẹ́ ká, ẹ jẹ́, let's make a conference to each state, it will even the town. You have your town. I'm from Ondo Township, Ilẹ̀ Olújì, Ìdànrè, Àkúrẹ́. We have different like that. Àwa ní ìgbèríko. Ẹ bèrè lọ́wọ́ Òṣèmàwé, ìgbèríko tó control kó tó di pé ó lọ sí àwọn ìlú tó kù. Ẹni ẹ bèrè lọ́wọ́, ìyàtọ̀ sí àwọn ẹ̀hàrà ọba, àwọn bíi Ìjọmọ, Ọ̀dọ́wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀hà ọba mélòó la ní? Ọ̀dà àwọn ẹ̀hàrà yẹn, àwọn olóyè kéékèèké mélòó náà ní? Ok, ẹ jẹ́ ká wo àwọn abúlé tó wà nítòsí ẹ̀. Àwọn lọ́jà mélòó lẹ jẹ́ lóńdó? Lọ́jà yẹn, àwọn lọ́ńdà lọ́jà yẹn, àwọn baálẹ̀ mélòó lẹ ń jà? Ibi kan mo ti nínú abúlé kan ni mo lọ, wọ́n ní baálẹ̀ Ìgbò, wọ́n ní baálẹ̀ Yorùbá, wọ́n ní baálẹ̀ Kálẹ̀, wọ́n ṣáà ní baálẹ̀ Yorùbá, wọ́n ṣáà Olóhùn township ní baálẹ̀ ẹ, àwọn Ọ̀yọ́ Ọ̀ṣun, àwọn náà ní baálẹ̀, difference baálẹ̀. Ẹ ti fi owó báyé ara yẹn jẹ́. Ibi tí wàhálà àti ìdààmú ti dé nìyẹn. Ẹ lọ sí ọ̀dọ̀ Hausa, how many Seriki they have? Even in Lagos State here, ìgbà tọ́rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀ ní side Abúlé Ẹ̀gbá bíbá, they have one Seriki. There's not any òbí Hausa ṣe pọ̀ tó nínú ọjà yẹn, they will be under control of one person. Hear me very well. They will be under control one person in this Lagos State. In this Lagos State, ní Èkó yìí, wọ́n ní overrun Seriki tó jẹ́ pé tó bá give order lẹ́ni, every Hausa of this ilẹ̀ Lagos State, they will hands up. That is why we call unique. Tí Yorùbá máa kúrò nínú wàhálà àti ìdààmú lẹ́ni, ọ̀dọ̀ àwọn ọba àtàwọn baálẹ̀ láti máa bẹ̀rẹ̀, àtàwọn tán pé olóyè olóyè, táwọn ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn. That is why we need to deal with them, because when you didn't deal with them, let them gather their self.
We need to approach ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, because mo sọ fún wa pé we need to approaching them. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùnlú, gather, ẹ gather. Ọba tí ò bá ti gbà ká bá wọn ṣe meeting, ẹ lè dànù. Ẹ jẹ́ akéwé lọ́ba lọ́wọ́ láàfin. Ọba gbọ́dọ̀ pé conference ibi tí security àti yìí tá a lè fi win àwọn Fúlàní nílé. Mo sọ fún wa, this is why we will conquer them. Tá a bá ti lè pè mí tí nǹkan tẹ́ ẹ bá pè mí tí ẹ gbé èpè ìlú kalẹ̀, kì í ṣe Bíbélì àtàlùkùránì mọ́. I'm telling you, I'm a prophet. But bó bá jẹ́ èpè tó dára lẹ́gbẹ́ kalẹ̀, ẹ ní kí àwọn ọba wọ̀nyí kan wá náwó sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ níbí báyìí, bó bá máa lu síta. That is why we now started. Àwọn ọba, wọ́n á pe ọba kékeré tó wà lábẹ́ wọn, àwọn á pe lọ́jà, wọ́n máa ń pè wọ́n ní ọlọ́jà. Wọ́n á pe ọlọ́jà, ọlọ́jà á wá pe baálẹ̀, baálẹ̀ á wá pe àwọn àyàn, àwọn ọ̀dọ́ ìlú. Àwa fẹ́ ọ̀rọ̀ ẹnu kò síbì kan, ṣùgbọ́n kì í ṣe ìta sọ lórí social media yìí. Àwọn ọba olè, wọ́n ti gbowó fún wọn. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọba, àwọn ọba. Can you imagine? Let me tell you something. Mi ní dárúkọ ìlú yẹn lógùn State níbà. We have a case of land. A ní case ilẹ̀ pẹ̀lú baálẹ̀. You can just form herself as a baálẹ̀. Everybody now call him baálẹ̀. Adẹ́kólẹ̀ kẹsàwọ́ àṣẹ kò tiẹ̀ jẹ́ baálẹ̀, ó kà pẹ́rẹ́ ẹ̀ baálẹ̀. When we went to the king, mo wá béèrè lọ́wọ́ ọba, ẹ sà, baálẹ̀ bábábábábá báyìí, wọ́n ní ọ̀rọ̀ ìgbàlẹ̀, a fẹ́ lọ ṣe báyìí, àti lọ sí zone 2, a fẹ́ lọ arrest ẹ̀, kátẹ́ inform ọba. Ọba bá sọ pé baálẹ̀, ó bá pè yàn kan, ẹ dákun, kí ni I was imagine pé wọ́n ní ìlú báyìí, baálẹ̀ wo ló control, ẹni ọba wo ló control, ọba ọlọ́jà wo ló control bẹ̀yẹ? Ìyẹn báyìí, ó ń béèrè lọ́wọ́ ẹni tó ń wà lára secretary láàfin pé ẹ bá mi wo inú ìwé yẹn. Bàbá Samson, God bless you, sir. Ó ní ẹ bá mi wo inú ìwé yẹn, baálẹ̀ wo ló àbí ọba wo ló control bẹ̀? Kò mọ̀. Àwọn adárúkọ wọn kan nígbà tó máa dárúkọ ẹnìyẹn, ó wá kò ní nọ́mbà ẹ̀ wá ní ok, nǹkan tó ṣẹlẹ̀ ní Mr. Ọ̀túnyẹbí. Mo ní yes sir, prophet, ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀, màá gbé mọ́tò dìde sí wọn, máa lọ sọ́dọ̀ ẹ̀. Mi ní nọ́mbà ẹ̀. Mo ní ìmọ̀ nǹkan mi ò rí rí. Ẹ sà, ta ló wá fi jẹ baálẹ̀? Mo sọ fún ní ta ló baálẹ̀ ta fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ dání ká kọ́kọ́ lọ báyìí, ta ló fi jẹ baálẹ̀? Are you not the one? Ó ní no, àwọn ọba tó wà nítòsí ẹ̀ náà máa fi jẹ baálẹ̀. Ọba tó wà nítòsí ẹ̀ yẹn ni mo ní ká lọ bá ń sìn. Ẹ máa baálẹ̀ báyìí, ẹ dẹ̀ mọ ọba tó wà. Ó ní ọba tí ọba yẹn gan mi ò rí rí bọ́ bọ́ ìgbà tí mo joyè wọn ló ṣàmú kan wá. Yes, that is why the problem started. Mo wá rẹ́rìn. Àwa débi gbàtà dọ́dọ̀ ọba, bàbá wọn gbé ọ̀pá ọ̀ṣọ́ tiẹ̀ wá. Ah, kábíyèsí ti dé, kábíyèsí, ah ah, orí adé. Mo ní baálẹ̀, baálẹ̀ kan bá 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 ọba gan ṣe sọ pé ah, baálẹ̀, ah, ìlú àwọn kìíní ó lè dárúkọ. Nígbà tá a wá wá reverse padà wá sí ọ̀dọ̀ ẹni tí mò ń pè ní baálẹ̀, àṣé kìí ṣe baálẹ̀, ó dẹ̀ ń sign àṣẹ baálẹ̀. Ṣé corruption kọ́ nìyẹn? Wọn ò mọ̀ nílùú o. Òun fúnra ẹ̀ ló fi ra ìjẹ baálẹ̀, ó dẹ̀ kúlẹ̀ kì sọ́wọ́, ó dẹ̀ tún lọ ń gba plate number, ó tún kọ baálẹ̀ of kínní kan. Ṣe é rí i pé wàhálà ti wà? Baálẹ̀ of kínní kan, ó tún gba plate number. Yes, everybody can take a plate number when you pay your money. Nísìnyí kí wọ́n fẹ́ lọ kọ́ sára mọ́tò mi, nísìnyí kí lọ́kọ̀ wòlíì ọmọba kí n lẹ̀ sí máa ra mọ́tò mi. Yes, I can do that, but ó yẹ kí baálẹ̀, baálẹ̀ la pè é. That is land township prince tó lágbára, orúkọ tó lágbára. It's not everybody ká tó lè gbà yẹn. Ó yẹ kó o ní certificate yẹ pé this is my certificate, can terrify well as I'm a baálẹ̀. Nígbà tí ọba ọba mòye baálẹ̀, ṣé Fúlàní ò ní wọlé? Nígbà tí Yorùbá náà create, tán tó create pé wọ́n yan lórí sẹ́ríkì lọ sí gbogbo state ilẹ̀ Yorùbá, we have Sábó. Ìlú tó o bá ti ní Sábó kò jẹ́ kọjá ìmọ̀ abúlé ní Sábó. Hausa is there, they have Seriki. Anything that Seriki tell them. Why two counties láti sọ fún àwọn ènìyàn wọ̀nyí? We are started from that place. Kábíyèsí, mi ò tí ì bú yín sà, mo sì ń gbà yín nímọ̀ràn ni o, torí pé a máa yàkàyàkà yín. Gbogbo èyí tó lọ Àbújá tẹ́ ẹ lọ gbowó lọ́wọ́ Tinubu, gbogbo yín la mọ̀. Your list is with me. Èmi wòlíì bí ọdún ọmọ fún mi. Your list, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ lọ Àbújá gbowó, your list is with me. Ṣùgbọ́n à ń bẹ̀ yín, ẹ ní rí kó ọmọ nílẹ̀ Yorùbá.
Ìbànújẹ́ ó ká kúrò lójú àwọn ènìyàn tí ẹ̀wọ̀n bí wọ́n ti sọnù lóńdó. Lórúkọ Jésù, ayé ò ní pa ìwọ náà mọ́lé. Mo tún gbàdúrà, ayé ò ní pa ọ́ mọ́lé. Kí ló dé tó jẹ́ àkókò Lent lẹ́ máa ń pa àwọn èèyàn lẹ́kún? Easter náà pa àwọn èèyàn lẹ́kún ní Ọ̀wọ̀. Kí ló dé tó jẹ́ pé àkókò Lent lẹ́ máa ń fi ìbànújẹ́ wá sóńdó? Gbogbo ẹni tó mú ìbànújẹ́ wọ Oǹdó, lórúkọ Jésù, ìran rẹ̀ ò ní kúrò nínú ìbànújẹ́. Gbogbo àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, Olúwa bá mi tù yín nínú. A ò ní rírú ẹ̀ mọ́ lórúkọ Jésù. Ìdààmú ò ní dé bá ilẹ̀ Yorùbá. Ẹ jí, àkómọ sọ fún mi, mo ní abak, ẹ jí ní ilẹ̀ Yorùbá, torí mo ti sọ ìran yẹn ni mo ní ẹ̀jẹ̀ máa fún. Even I said it to the people in the group of this month, mo ní nínú oṣù yìí, the blood, ẹ̀jẹ̀ á ṣí, ẹ̀jẹ̀ á flow. Wọn ò ní sọ ṣèbí ẹ̀ sọ pé ẹ ti gbé Sátánì so, ṣèbí Ramadan ń lọ lọ́wọ́, ṣèbí ẹ̀bí àwẹ̀ Kìrìsìtẹ́nì ń lọ lọ́wọ́. Ẹ dákun, ṣé àwọn oníṣẹ̀ṣe láwọn á sọ pé òkè àwọn bábá ṣẹ̀ṣẹ̀ṣe, ṣé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣe sílùú ni? Ẹ ṣáà gbàṣẹ̀ṣe dè. That is why some people mistake sometimes tó máa ń sọ nonsense word. Ẹ àwọn Kìrìsìtẹ́nì ṣáà aládùúgbò àgbà ni ìbá ń gbààwẹ̀, ṣèbá ń mùsùlùmí ṣe kínní kan. Ẹ̀yin oníṣẹ̀ṣe ńkọ́ tẹ̀yin sọ àwọn tó ń sọ tí mò ń gbọ́ yẹn, ṣé ẹ̀yin náà ẹ̀ ṣètùtù ìlú ni wọ́n ṣe ń pààyàn? Ẹ ṣáà bọ̀ ẹbògún ilé, ẹbògún ọ̀nà, ẹbògún títì. Ṣùgbọ́n ìyẹn kọ́ lọ́lọ́run fi ń ṣèdájọ́. Àwọn tí ò yẹ kí àwọn ènìyàn jẹ, àwọn tí ò yẹ kí èèyàn mọ̀ yàn sípò, bẹ́ẹ̀ bá ṣe àṣìyàn ọba, bẹ́ẹ̀ bá ṣe àṣìyàn olórí, ìlú ò ní rọgbọ. Ó sọ nígbà yẹn, ẹ rò pé Oǹdó, ẹ rò pé ọwọ́ Ọbọ̀kún yẹn nìkan, ẹ rò pé inú Ọ̀ṣun State nìkan ló máa bá wí. Gbogbo ibi tí omi ọwá gbà kọjá ní ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí, àyàfi tí gbogbo yín bá pẹnu pọ̀, ẹ̀yin ọba, tẹ́ ẹ lọ yọ wèrè tán fi jẹ ọwá yẹn, Ọbọ̀kún yẹn. Ìgbà yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá máa sinmi. Ìjọ wo lẹ ti gbọ́rú eléyìí ilẹ̀ Yorùbá? Ẹgbọ́n tí ẹ̀ ń ṣẹlẹ̀ ìkọ̀kan sí méjì ni. Àyàfi kẹ́ ẹ powó pọ̀, kẹ́ ẹ lọ mú the right person jẹ ọwá. Mo sọ lọ́jọ́ yẹn, ẹ rò pé mò ń ṣeré. Ṣèbí gómìnà ti ń ké, ẹ tí ì rí kankan kékeré lẹ ṣì rí mi tí ì ní ìdá ti sọ anything. Bí mo bá jáde, mo máa ń sọ fún ẹ, tí mo bá jáde pé Ọlọ́run rán mi sí yín, mami, tètè máa sáré, torí kò sí nǹkan kan tí mo fẹ́ gbà mí. Mi ì lè sọ pé torí pé Ọlọ́run rán mi sí ẹ kí wọ́n á máa gbowó lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n ayé dáadé tiwa, apá kejì ń bọ̀. Mo sọ fún ẹ, mo béèrè béèrè owó security Ondo, kí lẹ fi ń ṣe? Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, kí lẹ ń ṣe? Ẹ̀yin ọlọ́pàá, kí lẹ ń ṣe? Ẹ̀yin sójà, kí lẹ ń ṣe? Tí gbogbo tó jẹ́ pé ilẹ̀ pípa tán pa wá ní ilẹ̀ Yorùbá, ó ti wá ń lé kan sí kága apàgbà jùlọ Ondo, wọn ò ní pọyọ kan, wọn á pa mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ. Ẹ̀dẹ̀ ń pè ẹ̀dẹ̀ láàní gómìnà, ẹ wà máa ṣe sorry sorry lẹ́yìn o, torí pé ìbànújẹ́ tẹ́ ẹ fi kan àwọn ènìyàn, tẹ́ ẹ gbowó security, tẹ́ ẹ ṣe security, ìbànújẹ́ yẹn máa padà. Tó bá kù díẹ̀ kí ayọ̀ wọnú ilé yín, á di ìbànújẹ́ fún yín. Kì í ṣèpè, kì í ṣèpè, ẹ̀jẹ̀ àwọn tó ta sílẹ̀ ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.